Aláròye máa wí o.
Ilé epo AP àti Heyden náà ti dòwò pọ̀ pẹ̀lú ilé ìfọpo Dangote. Ilé epo Ardova PLC, ìyẹn AP àti Heyden náà ti tọpasẹ̀ ilé epo MRS gẹ́gẹ́ bí wọ́n ṣe ti dòwò pọ̀ pẹ̀lú ilé ìfọpo Dangote láti máa ta epo bẹntiróòlù lówó tó rọjú. Àjọṣepọ̀ láàrin iléeṣẹ́ ìfọpo Dangote àti àwọn ilé epo méjèèjì yìí yóò mú kí wọ́n máa rí ọjà tó pọ̀ rà lówó tí kò gún pa láti ibùdó ìfọpo Dangote, láti lè rí i dájú pé àwọn aráàlú ń rí epo gidi rà nígbà gbogbo. Yàtọ̀ sí epo bẹntiróòlù, àwọn epo àti gáàsì tí wọ́n bá ń yọ láti ara epo rọ̀bì làwọn ilé epo AP àti Heyden yóò máa rírà láìsí wàhálà rárá láti ilé ìfọpo Dangote. Nínú àtẹ̀jáde tí ilé epo AP fi síta ni wọ́n ti sọ pé bó tilẹ̀ jẹ́ pé látìgbà tí ilé ìfọpo Dangote ti bẹ̀rẹ̀ iṣẹ́ làwọn ti ń bá wọn rajà lọ́pọ̀ yanturu, ìwé àdéhùn táwọn ṣẹ̀ṣẹ̀ tọwọ́ bọ̀ yìí yóò fààyè gba ìfagagbága sílẹ̀ láwọn ilé epo ilẹ̀ Nàìjíríà, àti pé ọ̀nà láti mú kí àjọṣepọ̀ àárín iléeṣẹ́ méjèèjì dán mọ́rán kí ó sì ṣe ẹnìkọ̀ọ̀kan wọn láǹfààní ni. Wọ́n ní àjọṣepọ̀ yìí yóò mú kí iléeṣẹ́ AP máa kó odidi síléètì ọjà kan láti ilé ìfọpo Dangote. Bó sì tilẹ̀ jẹ́ pé ọ̀kan gbòógì lára àwọn oníbàárà iléeṣẹ́ ìfọpo Dangote ní AP, èyí yóò túbọ̀ jẹ́ kí àjọṣepọ̀ àárín wa dán mọ́rán sí i ni. Wọ́n ní àjọṣepọ̀ yìí yóò la ipa rere nílé iṣẹ́ epo àtàwọn alágbàtà káàkiri Nàìjíríà, tí yóò sì tún jẹ́ kí wọ́n rí i dájú pé epo ń wà nígbà gbogbo fáráàlú, àgàgà pẹ̀lú ilé epo tó lé ní 1,000 káàkiri tó jẹ́ tàwọn iléeṣẹ́ méjèèjì náà. Bákan náà ni wọ́n sọ pé àdéhùn táwọn tọwọ́ bọ̀ yìí yóò mú àdínkù bá wàhálà ọ̀wọ́n gógó epo bẹntiróòlù tó máa ń han àwọn èèyàn ilẹ̀ Nàìjíríà léèmọ̀ lọ́dọọdún. Ká rántí pé nínú oṣù kejìlá ọdún 2024, lásìkò táwọn èèyàn ń palẹ̀ mọ́ fún ọdún kérésì àti ọdún tuntun lọ́wọ́ ní Dangote dín iye tí wọ́n ń ta lítà epo kan kù fáwọn ọkọ̀ táǹkà tí yóò lòòdù níbùdó ìfọpo wọn. Lẹ́yìn náà ni wọ́n kéde pé àwọn ti dòwò pọ̀ pẹ̀lú ilé epo MRS láti máa ta epo káàkiri Nàìjíríà ní ẹ̀dínwó. Nítorí èyí nílé epo MRS káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń ta lítà epo kan ní 535 náírà, 935 naira níbi gbogbo. Ilé epo AP àti Heyden tí wọ́n kún MRS yìí ni yóò jẹ́ kí àwọn ilé epo tí wọ́n dòwò pọ̀ pẹ̀lú ilé ìfọpo Dangote di mẹ́ta. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.